I don't really get it. I don't really understand what's going on here. We had an update, and that update was supposed to fulfill itself on Friday. What am I even talking about? Well, you'll get to find out. Now, CCTV is the key since Wunmi had done what she needed to do to Mohbad's phone. Yeah, we know that iPhone users often have their information, maybe videos or whatever it is, backed up on their iCloud. And it's not always that they have it backed up on their iCloud. But let us assume that Mohbad had footages or certain things backed up on his iCloud. Who is going to assess it? The police. Now, the police are unwilling to do anything. It has been established clearly by the police that spoke to Yomi Fabiyi, who had pressed and pushed to get CCTV footages. After all, the police lied that there is no CCTV footage of what happened right in and out of Mohbad's house. But we know that there are CCTV footages of neighbors. It's not as if the police did not know what to do or how to go about it. They are just unwilling to do it. And they even told whoever cares to listen that they were instructed not to interrogate Wunmi. Wunmi simply gave them a statement. And that's what the Nigerian police read out to you all as press release. They claim that this is the investigation they got from their 16-man whatever team. Why? Is it because Wunmi is so powerful, connected to the governor, president? No, not at all. Wunmi's mother was a corrupt police officer who used a bomb bomb, same as Wunmi used all over the streets of Lekki, Lagos Island, to destroy and finally end Mohbad. Well. Now, we were all waiting patiently from today till Friday to have CCTV extracted so that we can end this shenanigans, so that we can come to an end of this monkey business, so that we can stop all of this drama continuously. Talking of the inquest, well, you'll be surprised that the first attempt to get this CCTV was foiled by Team Baba Mohbad and his brother in the US. Let us assume that it happened as a result of some misinformation. They were supposed to call Yomi Fabiyi when they got there so that they all can converge together and he can also connect and give assurance to that person that was going to provide CCTV footages. They said they needed to give the person no court order because that's what the person requested for. They said they needed name, address of that person so that they will know who they are serving it to. It became complex. But now they tried again to do what they could not do before. You'll be in for a shocker. But that's not just what it is. We have Bukky Jesse, who came out to discredit Yomi Fabiyi. I don't really get it. She came out to discredit Yomi Fabiyi. According to her, there are certain things that is ongoing to discover, to find out how to get justice for Mohbad. How come CCTV is a problem? Is it about who is going to get justice for Mohbad that matters or getting justice? We all are aware of the intricacies surrounding this justice for Mohbad, such as certain people leaking information here and there. And we know what we are fighting against. CCTV is the key. CCTV is the key. Why is this happening? Let us listen to Bukky Jesse because she has something to say. It is serious.
Kù. From platform to platform. Bíbélì ní tí wọ́n bá ṣe rere ara kí ó ra ya o. Why will you see people ẹ máa jump from platform to platform just to make your voice heard? Why can't you? Ṣẹ́rí mi kí n máa fò kiri lójoojúmọ́ ni? Because mo mọ̀ pé òótọ́ mi 24/7 ó wà lọ́wọ́ mi. Wáyé tá a nísinmi? Màá wá ní mo lọ ọ̀dọ̀ Yọ̀kì sí o, mo lọ ọ̀dọ̀ Tóyìn o, mo lọ ọ̀dọ̀ Lágbájá, mo ń fò kiri. Fún kíni? Ìwọ tó bá wùn kó believe mi, ìwọ tó bá wùn kó má believe, mo mọ̀ pé òtítọ́ máa fara wọn ṣá. Àbí ṣé gbogbo nǹkan tí mo sọ ló wá ṣẹlẹ̀? Ẹ wá ń ṣe àbúkídẹ̀ ti sọ o. Àbí? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Mo sọ fún yín lẹ́ni pé gbogbo nǹkan tó wá sọ fún yín pátá, obìnrin kan ló bá ṣe ń sọ̀rọ̀ ń dẹ̀ nìyẹn inbox ẹ̀. Ìyẹn bá sọ̀rọ̀ pé kó pàdé òun, káwọn pàdé nbí, káwọn pàdé nbí. Gbogbo ẹ̀ ni mo ní, gbogbo ẹ̀.
Gbogbo bó ṣe pàdé ẹni yẹn, bí yẹn ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún, bí yẹn ṣe, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ o. So gbogbo àdírẹ́sì tó gbélé yín lọ́wọ́ yẹn, mo lè bẹ́ẹ̀ táyé mi pé tó máa fi padà bọ̀ látọ̀dọ̀ àdírẹ́sì yẹn, fáfáfáfá ò làdírẹ́sì yẹn. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. But nǹkan tí mo kàn wá debunk lẹ́nìí ni pé kò ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ó ti fún ọ ládírẹ́sì, ó ti fún ọ lẹ́yìn kankan tó máa lò, kò ń ṣe àdírẹ́sì neighbor ló fún ọ. Àdírẹ́sì ókè, ẹ sọ fún mi, ẹ ní evidence, wọ́n ní CCTV. Kò ń ṣe àwọn tó wà ládùúgbò Mohbad ló jẹ́ kó fún wa. Ó dẹ̀ ti sọ rí pé neighbor, gbogbo aláfetí gbọ́ndọ̀ yẹn tó sọ pé neighbor, ó ti darí wọn lọ síbòmíì sìn, ó ti darí wọn lọ síbòmíì sìn yìí o. Àbí kò yé yín? Ìwọ tó bá mọ̀ pé it's getting messy, it's not, gbogbo ẹ ti dàrú, ẹ block ara yín. Nothing is getting messy. Tọ́ bá ṣe fẹ́, tọ́ bá ṣe ń gbógun yẹn, àwa wa máa já wọn bí. Ẹ má worry, ẹ má worry, nothing is getting messy. Nǹkan kò scatter, ayì dúró gbé gédégbé gédégbé. Mo sọ fún yín pé ọ̀ràǹdà ní sátáláìtì èmi. Tí n bá ń tẹnu mọ́yàn, kẹ́ mọ̀ pé nǹkan kan wà ń di ẹ̀ ní. Tí n bá ń tẹnu mọ́yàn, ẹ sọ fún mi àwọn tí mo ti tẹnu mọ́ táṣìírí wọn wàá tún fún yín. He knew he was going to UK. Mi sọ fún yín ni, àní lady kan wà l'Amẹ́ríkà. Ó ti máa Yomi, just respect yourself and stay clear, please. Ó tún lọ bá lady yẹn l'Amẹ́ríkà. Ìyẹn fẹ́ ṣe kó cross over sí Amẹ́ríkà. Ìyẹn tẹ̀ ti fẹ́ send owó ticket sí. Ìyẹn ti fẹ́ send owó ticket yẹn ní à. Gbogbo evidence tó ní yìí tí ẹ fún mi kí n wò ó. Bó ṣe blank mi ìgbà tí mo ní ṣọ́ọ̀tì ń dáwó sínú account, bẹ́ẹ̀ ló ṣe blank yẹn, kò tiẹ̀ dá lady yẹn lóhùn. Ìyẹn ti fẹ́ send owó tó máa fi ra ticket lọ sí Amẹ́ríkà. Ìyẹn ti fẹ́ send ẹ̀ sí. Ẹ ò báwọn èèyàn ṣe ń rí èèyàn off. Ṣé ó bọ́ta sọ yẹn fún gbogbo yín? Kò ní bọ́ta sọ. Ta ló ń lé? Ta ló ń lé? Àwa tá ìjà justice látijọ́ ìgò, kò sẹ́ni tó wá kanlẹ̀kùn mi. Ìgbà tó kúrò náà ìjágbá yẹn tó lọ ń lé òun, kí mo sọ fún yín? Gbogbo yín sọ pé BJ ọ̀ ń lé lóòótọ́. Ta ló ń lé? Text message yẹn from myself to myself. Tó bá ní mo parọ́, máa gbé gbogbo evidence, máa gbogbo ẹ máa ó máa scatter ni tí ò ní affect justice for Mohbad. Nonsense. Kí ló dé? Owó máa tún èèyàn ló máa kù náà. Ẹ dẹ̀ fi peanut, ẹ fi bọjọ́ ọ̀la yín jẹ́. Ká má lè ní trust nínú yín. Ká má lè ní trust nínú yín. Very disappointing. Èló lowó tẹ̀ ń tán ń dá fún yín gan? Ṣé bára lẹ wá ṣe láyé yín? Ẹ ń fòkó ọmọ lọmọ cash out here and there. Ẹ̀yin ìkà. Ṣé wàá jọ mí lójú ni? Ṣèbéyàn kan náà ló gbé bàbá lọ kọrin. ₦1 kò fún bàbá náà. Ṣó fẹ́ lówó pawó lórí orin yẹn ni? Ẹ má push mi o. Ẹ má push mi. Ẹ̀yin ìkà olè. Aláwọn ṣe justice. Ṣé ẹ ṣe justice genuinely ni? Ẹ ṣe justice genuinely ni? Risk wo lẹ take? Did you take any risk? Ẹ̀yin alábọ̀dé dédé tó yẹ pé tó máa tún gbowó fún yín gan, ẹ tún gbà ni. Ṣọ́rọ̀ yín jọ mí lójú ni. Ẹ jẹ́ kó ṣì dànù. Kó ṣì dànù. Mo ti sọ fún yín, tó bá jẹ́ èèyàn kan ló kù lórí justice, á gbà á. Mi ṣàṣedànù rí láyé mi, mi dẹ̀ ní ṣe. Mi kọ consequence tó máa ṣẹlẹ̀. Mi dúró sórí ọ̀rọ̀, bí bá ti ń dúró sórí ọ̀rọ̀ báyìí, nǹkan kan ló máa jáde ńbẹ̀, ire dẹ̀ ló máa jáde. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń lọ káàkiri, ta ló ti gba backlash tó mí nínú yín lórí justice? Ta ló ti gba backlash tó mi? Yet mi ò relent, mi ìgbégbálẹ̀ kẹ́ dáwó fún mi náà. Ẹ̀yin wèrè kálẹ̀yìn lẹ́lẹ́gùsì máa ní kẹsàn fine £26,000. Ẹ máa ti gba gbogbo owó tán lórí àwọn tó wà ní orí internet. Ẹ máa ti gbowó lọ́wọ́ wọn tán náà. Ṣé mo fi tèmi nìyàn kankan lára ni? Àbígbà tí bàbá Mohbad ń jà, ṣó pè mí sí ni? Ṣé mo gbé gbálẹ̀ kẹ́ni kankan dáwó fún mi rí ni? Ẹ̀yin ìkà, ẹ jókòó fò síbẹ̀. Ẹ máa fọmọ lọ́mọ cash out, ẹ̀yin olórí burúkú.
Àtẹ̀yìntẹ́ gbọ́, àtẹ̀yìntẹ́ gbọ́, ẹ máa parọ́ just because of peanuts tó ń fún yín. Ọlọ́run á bí gbogbo yín, ẹ̀yin ìkà. Ẹ lè má rí gift kẹ má rówó kẹ ní ẹ fẹ́ jókòó pa sórí justice. Mo lè fàyè mi bẹ́ẹ̀ tí wọ́n ní ṣe náà. Nǹkan tí gbogbo wọn rí gbà lọ ṣe jókòó náà. Ó ṣe kò ṣe, ẹ fún wọn gift léde, bó jẹ́ £20 gift, bó jẹ́ ₦10, 10, 10, £20 ni tó bá máa fi kojú at the end of the month, nǹkan kan ló máa jẹ́ fún wọn náà. Mo lè fi gbèsè ayé mi bet tí ò bá sí nǹkan kan. Ṣé gbogbo wọn máa jáde back to back ni? They won't, they won't. Evil people. Ẹ gbàgbé pẹ́yìn náà lọ́mọ tiyín. Igbá tó bá fi wọ́n lọ́ máa fi san fún ẹ. Bí ṣe wà, igbá tí n bá fi wọ́n nínú justice yìí lọ́ máa fi san fún mi. Igbá tí gbogbo yín bá fi wọ́n lọ́ máa fi san fún yín. Ẹ̀yin ìkà, ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ máa parọ́, ẹ máa mislead àwọn followers, ẹ máa mislead àwọn tó genuinely wá justice. Èèyàn kan ní àtijọ́ àti mú group wo ló tún jẹ́ yẹn? Ah, ah. Mi mọ bẹ ṣe máa jí làárọ̀ tẹ máa kọ̀ wá parọ́, ẹ kàn máa jókòó, tẹ kàn máa mess up everything for what? Ọlọ́mà ló ní ká nírú àwa kọ̀ọ̀kan láàrin justice kẹ̀. Tó bá jẹ́ abẹ́ ẹ̀gbọ́n jọ sí lágbájá should step down, wọn lè bá bàbá ṣiṣẹ́ sẹ́yìn olè yìí náà, ẹ̀yin jàgbàǹtú yìí náà, ẹ̀yin lè fẹ́ bá bàbá ṣiṣẹ́. Wọ́n á ti ta bàbá gan lọ́jà jàǹkara, wọ́n á ti ta bàbá, wọ́n á ti gbowó lórí ẹ̀. Mo máa ń sọ́dọ̀ ọ̀la mo I respect people's privacy a lot. Bí ṣe súnmọ́ bọ̀dá mú ìwà tó bí ṣe súnmọ́ bàbá tó, ẹni tó bá súnmọ́ bàbá kó béèrè lọ́wọ́ wọn. Mi ní pé bàbá kí n máa béèrè question pé ẹ ibo lẹ bọ́rọ̀ dé. I don't. Bọ̀dá mú ìwà nìyẹn, mi ní pé wọ́n pé kí ni mo sọ fún yín sìn. He has been busy for months, alihamdulilayi, ayọ̀ ló já sí. Mi pè wọ́n àdán tí mo pè wọ́n gan, mo kàn béèrè àlàáfíà àwọn family, because bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn. I check on baba, I check on him as well, because he's doing a wonderful job. The fact that he's not coming out to say anything, ẹ̀mọ́gun tó gbé ti bọ̀dá yẹn ni, bọ̀dá ayọ̀ yẹn, ẹ̀mọ́gun tó gbé ti ni. Ẹ̀mọ́ bọ̀dá tẹ̀ ń wò yẹn, kí lè rò bí mo fi dúró tán pé nobody is gonna disrespect that man? Who are you? Tẹ́ ẹ̀ bá da justice rú láti bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ bá parọ́ nǹkan tí mo bá di òṣè láti bẹ̀rẹ̀, ṣé a máa wà ń bí táwa ẹni? Nonsense. Bọ̀dá ayọ̀ tẹ̀ ń wò yẹn kò tí ì dọ́jọ́ ọ̀rọ̀. Nǹkan tó ju bọ̀dá yẹn rí ló ń lọ yẹn. Kò dẹ̀ ti torí ẹ̀ sọ pé òun ò ní dá sọ̀rọ̀ justice mọ́. Ẹ̀yin rádaràda, ẹ̀yin játijàti, pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, ẹ wá bọ̀tẹ̀, ẹ máa fọwọ́ lálẹ̀ fún àwọn wo? Nonsense. Tí ò bá ṣerú àwa bó ni bọ̀dá yìí ò bá wà. God bless his wife wherever she is. Obìnrin mi àti sọ pé kí ló kún ẹ, má dá sí mọ́, ṣe fámìlì tọ́bọ̀ má bọ̀bọ̀dá yìí ò sọ pé torí nǹkan tó ṣẹlẹ̀ kóhun bẹ́ẹ̀ bá pé lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, gbogbo wọn náà ló ń sọ ayọ̀ kì í ṣe báyìí, ẹ lé dànù, ẹ lẹ́yọ̀ dànù. Wọn játijàti. Ká má wà distracted. Ṣùgbọ́n tó bá ti fẹ́ fi rọ́, tó bá ti fẹ́ fi báyé àwọn genuine justice seekers jẹ́, àmọ́ra wa, àmàwá táwa justice, àmàwá táwa trustworthy, táwa straightforward nínú justice, àbí kò yé yín? I can come out any day, anytime to talk to anybody, to say it as it is. Àgùntàn mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Mi ìwọ inbox anybody lọ tọrọ owó. Mi ìgbà owó ipe búkì ìgbà eléyìí o, mi ìgbà lọ́wọ́ anybody. Àwọn alálùbáríkà, èèyàn gidi, èèyàn alálùbáríkà tó ń fún mi ní gift, ẹ ṣé, mo dúpẹ́. Gift náà ń gbà mí kẹ̀rẹ́, ẹ má rò bí gift kìíní kan ni. Mi condemn yín o. Bí àjọ mi, gift tó pọ̀ jù tán fún mi bí i £20 tí bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀, ìtọ́rẹ àánú náà mo fi ń ṣe. So kẹ́ má rò pé ẹbí jẹ́ ń pa owó kan àbí kan tí mo sọ yé yín. It is not about èmi nìkan.
It's because you don't know me. It's not about èmi nìkan. Ẹ wo gbàtà bẹ̀rẹ̀ justice, mélòó nù gbogbo àwọn tájọ́ ń ṣe justice yìí ló máa dárúkọ everybody, ló máa kí wọn, ló máa gbàdúrà fún wọn?
Until justice for Mohbad is gotten, no one that is into justice will be at peace with themselves. But what is this thing? What is this thing? Bukky Jesse is trying to say that Yomi Fabiyi gave them a false address. But is that what it is? These people behind the scene, they went to extract address given to them from a phone number of someone that they are supposed to beg and say, sorry for what happened the other time. You were threatened. We are not supposed to send you phone number and talk to you the way we did. Please, can you help us so we can get the CCTV footages and solve this mystery surrounding the demise of Mohbad? Are they thinking that these people have not accessed the CCTV footage? Are they saying that these people have not seen what happened? Are they saying that these people are not following the story of what happened to Mohbad? And they don't know that Wunmi and the rest of the 14 people lied? These people know. These people know. So I don't understand this part of Bukky Jesse saying that Yomi Fabiyi is a liar. Yomi Fabiyi is not saying the truth. Yomi Fabiyi should give them the address and give them the phone number. I don't get this thing. What is wrong with these people? We are all kind of upset about what is going on here. Why didn't they work with Yomi Fabiyi? They said, no, no. You heard what Bukky Jesse said, that Yomi Fabiyi already planned and plotted on how to get out of Nigeria. Obviously, the guy needed money to do what he's doing. Why wouldn't he need money? Of course, if he did not shed light on the neighbor CCTV and all of that, is it that anyone, even Mohbad's legal team slash the lawyer, were they not thinking that they are supposed to have gone to check on that? This guy was one that went there to do what he did. They said they are angry because he made it public. Okay, let's say, okay, he should have made that part of it public. They say because he made it public. Oh, they don't want him to make it public. Now, what are we going to do about it? They felt that he should have told them in secret so that then they can now get it. And then maybe, I don't really get it. I don't get that part of it. Let's say he did it that way and wasn't supposed to make it public. That was done on Yeye Kudi's platform. She and Yomi Fabiyi and others, they worked on this, on how to get it. Before we know, before we hear, we are hearing that the money that was supposed to be used to feed people for the protest was used in another way. How much is this money? They say 300,000, 800,000. And I'm like, wait, hold on a sec. I know accountability is important, but then this guy opened a yeah, regardless of what he has done, I know accountability is important, but he opened a door to what people might be thinking but didn't take action, or they didn't even think of. And he took action on it. He went to Kuramed Hospital. He gave us the distance. He did all of this. Now, we are hearing from Bukky Jesse. He knew he was going to go to the UK. He was asking someone who was in the US to send money for ticket. And I'm like, wait, how much is money for ticket? Is it that he has not been traveling? If you're going to buy ticket to send for to get someone down to the US, it means that the person already had document that can make him travel to all of these places. So why will he have documents and he won't travel? And he can't travel with it. That this person wanted to buy him ticket so that he can come over to the US, and the person said, okay, before we proceed, can you just send footage of the CCTV first? Like, this is not making sense. I don't understand if this is about who or through who this justice is gotten. Because it seems this is what it is. I understand that people are guiding information, making sure the information is not leaked out anyhow. I do understand that part of it. But the part of CCTV, that he made a mistake at first, letting the other camp know that CCTV is available, neighbor, neighbor, neighbor. These people could have reached out to the neighbor or neighbors, but he somehow said he was able to reach out to these neighbors and they are willing. And we all know that common sense, which CCTV is close to Mohbad's house, in what direction? It is easy for Team Wunmi or those police officers to quickly assess it and know which and which they need to work upon. Will those people cry out and say, hey, CCTV has been Assessed. He himself, he said there is a possibility that they have assessed the footage and they have picked what they need from it and maybe erased what they don't want you people to see. It is possible. He made a mistake there anyway. He made a mistake. And this was done on Yeye Kudi's platform, which is something that should not have been done. He said it publicly, but I think the mistake that was made at the beginning, second time again, they made an attempt and it was still done publicly. Question is this: what did Team Mohbad lawyer, Muyiwa, whoever, what did they do afterwards? Did they try to access CCTV? Because they don't even look, these houses are around Mohbad's house. Back, side, front, adjacent, opposite, you know, all of that. Did they like think of it and say, look, since the police are saying that CCTV is this and that, can we get the legal team to get a personal, to get an investigator, personal, private investigator, or let us do the needful to assess the CCTV ourselves, since the police are unwilling to work. Let us get the court to give us something that we can use to get access to this thing. Did they even think of that? Did they even do it personally? They didn't even do none of that thing. They just want the coroner inquest, coroner inquest, and continuously talking about the coroner inquest that is not inquesting. What is really going on? And they said they are also working on some things. They should have worked on it earlier. But somehow, we are where we are, and it's about Yomi Fabiyi wanted to go to the UK. We are not making money from this. These are all trash. These are all trash talk. These are all trash talk. These are all trash talk. We need to move further than this. We need to move faster than this. We need to hurry up on this one if justice is going to be gotten. Not this. A lot of people believe that all of this is just a kind of cheap, you know, that kind of cheap ego. Everyone trying to prove and show how strong, how powerful, how intelligent, how wise, how well connected. We speaking to Baba, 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 Baba this, Baba that. That's not how it's supposed to be. What is Baba? Baba of what? If not for the public, Mohbad's father would not have been able to get nothing done. So what is this thing about Baba, Baba, Baba? Yes, we all know that we are seeking for justice for this man, and Mohbad particularly, at least. But people have gone through a lot. They've gone through a lot. They sacrificed time, efforts, emotion into it. So if there's going to be a way to get access to certain things, I don't think they should begin quarreling, trying to hijack and take over and say, just give us. Just give us the information we want. That's it. Just give it to us. We will know how to press and do what we need to do. It doesn't work that way. You have to carry the other person along because information such as this are sensitive. Before he reached out and made contact, got someone that was going to give him this info, it means I did work. So you don't throw such a person out of the bus. You don't kick such a person out and pretend as if the person is useless. You have to still work together with such a person. You have to work with the person. Now, what is going on is unsettling. It's unsettling to a lot of people. Like, no, this is not what we bargained for. This is not what we donated on behalf of. This is not what we are interested in. This is not what we stayed sleepless night for. Looking at the ego or the pride or whatever of anybody. It's supposed to be straightforward. We know the police are unwilling to work because they are the ones that are supposed to be seeking for this if they truly wanted to work. Can you imagine? Police said that he was in trust. They were instructed by who? Yomi Fabiyi said this publicly, that they were told not to grill Wunmi, that she should not be grilled at all. She should be left alone. Can you imagine? Can you imagine? Can you imagine? Well, it is what it is. Even if someone is trying to divert attention on justice for Mohbad, the part that I am very sure of is the CCTV. That CCTV will put an end to this circle. We are not going to be dragging justice for Mohbad, justice for Mohbad for the next 3 years.
It has to be sorted once and for all. And the answers to it is to get CCTV done. Whatever is going to come out of it, we will know. We will all see it. We will all see it. Whatever is going to come out of that will be made visible for everybody to see. There is no secret whatsoever. There's no secret on this one. Whatsoever, anything whatsoever that needs to be sorted out on this matter, it will be. It will be sorted out. So I don't know what you think about this, because it's unsettling. A lot of people are not happy about what's happening right now. People already have their mind fixated on getting this result. But where we are now is not a good place.